Mo lanu kótó bí babaláwo tí ń sẹnu rékì fá ẹ̀tàlẹ́gbẹ̀ta lórin ewì tó yá kó sí mi lẹ́nu. Ẹtu tó jí tí ó ṣèbà fólú igbó, irú wọn ló ń dẹran àmúbọfá. Àgbọ̀nrín ló jí ní òṣèbà fólú ọ̀dàn. Afẹsẹ̀kọ́kún ọdẹ, ọlọ́dẹ ní apá ó ń sọnà ní àfọwọ́ rẹ̀ ó ń dè ó jàre. Elégbèje òun ló dé igi langori ewì máa ṣẹlẹ̀ bí ọ̀wà ròjò. Ìbà mi wá dọwọ́ àdẹ́dà nítorí ọmọ Ṣaléwá ọmọ Bọ́láńlé Àníkẹ́ aya Babátúndé Adéwùsì, ọmọ àgbà abíjú akéwì ni, ọmọ akéwì adéèmí ti níyì, omi ẹ̀kọ́ ẹ̀kọ́ níkú ń ṣe. Mo rí báríbàríbá Elédùmarè ọba tẹ́ni ọlá lẹ́gẹ́lẹ́gẹ́ foríṣàgbéjì omi àjàlá mọ́rímọ́rí olórí alámọ̀ tó mọ̀ọ́yàn. Ọ̀nla kúnyùmú akùnyùmú akùnyùmùyùmù rẹ gbogbo ọ̀tá sí kòtò. Ẹni akọ́dá ẹni ọkọ́dáyé tá à ń pè lákọ́dá ayé. Aya Babátúndé o Adéwùsì, aya wọn lóde Ẹ̀gbá Aláké, ọmọ yùn yùn lorò ń ké. Màmá àfọyínṣọlá, màmá àfihìnfólúwa, màmá àfẹ̀yìnsára kú ọjọ́ ìbí òní. Ayẹyẹ oríkádún 50 ọdún pé. Alájà Bọ̀bọ́lá ìmùlẹ̀ ọmọ ọlọ́jọ́ ìbí, àbúrò rẹ ni, olólùfẹ́ rẹ ni ló ń bọ́ ọkọrin kolúwọ ọba. Abíjú akéwì máa gbọ́, amòye akéwì máa gbọ́. Ewì dìran sóǹgbọ́n gíláńgọ́ orin ewì lẹ́nu akéwì. Ìmùlẹ̀ Alájà Bọ̀bọ́lá okú oríire. Ọmọbọ́láńlé Àníkẹ́, Canada nìyáwà tó gbé ń fọhùn ránṣẹ́ sílé. Ọlọ́lá ní ọ́ ọpẹ́yẹlúwa àìkú àṣà ìdíbàjẹ́ bàbá mi ọ̀rọ̀ ọ̀rọ̀ kìkì àṣẹ atóbájayé atófaratì bí òkè aládé ńlá olóko àìlópin ọba tó gbé ọlá ńlá korí òkun àtọ̀sà ìbẹ̀rù àgbàpá gídárì bàbá àgbà. Ábà ni bàbá Yáwè ló kọ́ bàbá àwa ń jẹ́ o. Mo wo ilé ayé lọ, mo wo sàkóńdúníyàn, irú adániwáyé kò sí lórí òfurufú lábẹ́ omi òkèdè pẹ̀pẹ́lẹ̀. Nítọgbọ́n irú adániwáyé kò sí láyé o. Àní ní tìmọ̀ adániwáyé kò láfijọ́. Ọmọṣaléwá Ọmọbọ́láńlé Àníkẹ́ ńlọba tó pọ̀ ọmọ nínú ewu gbogbo láti ìgbà ìkókó débi òde ó tọpẹ́ káyìn olúwa ọba. Àníkẹ́ akéwì abíjú akéwì mi àtàtà tó mòye. Mo ti rọ́mọ òòjọ́ tó dágbére fáyé, mo ti rágbà tí ò bẹ́gbẹ́ mu, ò bẹ́gbẹ́ mu, ò bẹ́gbẹ́ pé oráyé ṣe ayé kò sí ọ́ ò tó dé bá. Ojúṣe rẹ nínú ẹbí kò kéré, ìyá gbogbo tí ń rọ̀gbá dọmọ, ìyá gbogbo tí ń ràgá bo ẹbí, onínú funfun onínú ire. Alájà Bọ̀bọ́lá ni mo rí tí ń lanu kótó tí ń wí pé Àníkẹ́ aya Babátúndé, Àníkẹ́ Ọmọṣaléwá Ọmọbọ́láńlé aya Adéwùsì, ìyá Àfòyìnṣọlá, ìyá Àfìyìnfólúwa, màmá Àfèyísára. Ewé kan ń bẹ lẹ́sìn odò ìsún ló ń jẹ́ ire asúnmọ́ kò ní lè lọ, ìrẹ̀lẹ̀ asúnmọ́ kò ní lè lọ, ire oko asúnmọ́ kò ní lè lọ, ire ìlú òkè asúnmọ́ kò ní lè lọ. Tòfòtàràn kó máa gbégbé wọ̀ ọ́ réré kí towó tọmọ ta ẹ̀kú ó yaléké sí ọ. Mo ní àmì àṣẹ Alájà Bọ̀bọ́lá èyí tó wí arọ̀ ọ̀rọ̀ mọ́. Mo bá tún lanu kótó orin awó bá tó kó sí mi lẹ́nu. Màmá ní Canada o. Akéwì mi àtàtà akéwì tó mòye ọmọ adémi ti níyì, omi inú ẹ̀kọ́ ẹ̀kọ́ ní í ṣe, ewúrẹ́ kò ní pe baálé wá jẹ mí, orí adìrẹ kò ní burú kó yé dúdú, gbogbo ọlọ́wọ́ ń yọ jorí ó yọjọ̀ tá rẹ lọ ni. Alájà Bọ̀bọ́lá ìmùlẹ̀ aya Babátúndé ló ní akẹ́ ọmọ ọlọ́jọ́ ìbí òní ní gbèjègbèjọ ẹgbẹ̀rìndínlógún kú ìṣeyẹyẹ ṣe. Ìwà rere rẹ lẹbí fi ń fi ọ́, oníwà tútù bí àdàbà, obìnrin ńlá sangi mọ́tàpá ní obìnrin gbàgbà gbogbo bí atẹ́gùn ń ṣèjàgbọ̀n. Àníkẹ́ o, ọmọ akéwì adẹ́mi ti níyì, omi ẹ̀kọ́ olóje aróǹpetu ni sòkúdolú òjé ọmọ arótíwẹ̀ bí òjò. Bí bàbá yín bá ń dàrán lógúnlógún kì í ṣaṣọ àmúpẹ̀kun, bí bàbá yín bá ń dófì lọ́gbọ̀nlọ́gbọ̀n kì í ṣaṣọ àmúpẹ̀kun. Kí laṣọ àmúpẹ̀kun nílé ààrẹ òjé òǹpetu ọmọ arótíwẹ̀ bí òjò? Àwọ̀ ajá laṣọ àmúpẹ̀kun sòkúdolú òjé ọmọ arótíwẹ̀ bí òjò. Ọmọ láyé mẹsẹ́ o, mo ògùn ogun bàràpàgbẹ̀.
Jajájàjà wàá jajá òjé ṣe bẹ́ẹ̀ lẹ́yìn kò ní jajá mọ́ ni òjájá la ó máa pè yín bọ́dọ̀ la. Ọmọ arẹ́yìn jajá ògúnṣẹ́ túndé sòkúdolú òjé ọmọ arọ́tíwẹ̀ bí òjò. Òjé òní jẹ̀gà bẹ́ẹ̀ ni òní jòrò fó o. Ọjọ́ olú òjé bá kú, bàbá wọn amútan ẹ̀gà méjì bọnu. Sòkúdolú òjé ọmọ arótíwẹ̀ bí òjò. Ẹ̀yin lọmọ búni búni abèé bú wọ́n tí wọ́n ti ọmọ dónidóni abìdí mọ̀rìnmọ̀rìn. Ọmọ ìwírò ń bí máa gbọ́ ọmọ Ìsìnkan Ìsìnkan èyí tí ń bẹ lóde ilé ìsìnkọ̀ ìsìn òso. Ọbọlú òjé ní ìsìn kí ló dé tó fi so? Ìsìn ní nítorí ẹ̀gà, nítorí òrófó, nítorí wọ́sọ̀wọ́sọ̀ olórí ẹyẹ. Ọbọlú òjé ní ìsìn tó o bá fẹ́ so kó o so. Ìgbà tí sin ó so, ẹ máa gbọ́n lé bàbá ẹ̀yin. Ìsìn so mẹ́ta pé ìsìn kọ̀ ìsìn ọ̀là. Ọbọlú òjé ní ìsìn kí ló dé tó fi là? Ó ní nítorí ẹ̀gà, nítorí òrófó, nítorí wọ́sọ̀wọ́sọ̀ olórí ẹyẹ. Ọbọlú òjé o, ọbọlú òjé tó ní ìsìn kí ló dé tó fi là? Ọbọlú òjé ó ní ìsìn tó o bá fẹ́ là kó là. Ìgbà tí ìsìn ọ̀là, ẹ̀ máa gbọ́, ìsìn ọ̀hún lẹ́ mẹ́ta péré. Ó la mẹ́ta, ó la mẹ́ta, ó la mẹ́ta péré ńlẹ̀ bàbá ẹ̀yìn Sòkúdolú òjé ọmọ arọ́tíwẹ̀ bí òjò. Àní ọmọbọ́láńlé Àníkẹ́ ọmọ Chief Adémítìníyì akéwì àgbà tó mòye bí bàbá àwa bá dòde ewì igi lango orin ewì á máa bọ́ọ̀lù ẹ̀ bí ọ̀wàrà òjò. Àní tún máa gbọ́ ṣé bí Ìbàdàn sánilé Ìbàdàn ìlú eléèpogi, ìlú Lágelú eléèpogi àti ìpogi. Ẹ máa gbọ́ nílé bàbá wọn gbé bí ọlọ́mọ. Ìbàdàn nílé Olúyọ̀lé Olúyọ wọn àrítẹ̀lẹ̀ ọkọ̀ fúlú ara ó ń lògbò ibà ṣe búkú ṣeré. Àní eégún kò kú déjẹ̀bú rí ìbálòmọ́ eégún wọn gbò rẹ̀ mọ́. Eégún ń fọṣọ, ìyàndá ń fọṣọ, ẹ̀bẹ̀ là ń bẹ̀ yàndá kó tó fagọ̀. Ìbàdàn ṣe bẹ́yìn ni ọmọ asákanlù kan lójú ogun ọ̀tẹ̀ gbòǹgbò ọ̀nà sómi sùúrù. Ìbàdàn mẹ́rú ẹrú ẹ̀ náà mẹ́rú nílé bàbá wọn gbé bí yín lọ́mọ. Ìbàdàn ìlú Òjó, ìlú Ìbíkúnlé, ìlú Ògúnmọ́lá, ológbòdo kọ̀yí lójú ogun, ọ̀wọ́ ṣòkòtò kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà nílé bàbá wọn gbé bí yín lọ́mọ. Ẹ̀yin lọ́mọ olókìmọ̀lé dọ́gbọ́n yọké ọmọ àríkè yẹn pọ́nkan òjò láàárọ̀ mi wẹ̀ nílé àrólú ọmọ àrólú owó ọlọ́gbìn nìyí ará ògbójò ọmọ kéèmí ọjọ́ tó ya ẹ mọ́ ṣe gbé mi fọ́ ya gòkègòkè ẹ̀yìn mi ọjọ́ tó sà ẹ mọ́ ṣe gbé mi fọ́ sà láwẹ̀ ṣebí kí ọ̀hún lódì kí àmúṣẹyẹ ọmọ oníké ẹyin gẹ́dẹ́ eégún lódì mẹ́fà lòpin ilé. Èmi ní í ṣe tóbìnrin ò ní máa wo pàká lódì mẹ́fà nígbàlẹ̀. Èmi ní í ṣe tóbìnrin ò ní máa wo ẹ̀kúṣe mẹ́fà mo lù ú gbó ẹ̀wà sọ egúngún bó ṣe lu kámilá bí ajere. Ọmọ Bọ́láńlé o, àníjẹ́ máa fèyí ṣe lọ. Àní ẹ sọdún ọdún yìí ẹ ó ṣe tẹ̀mí dandan ni. Ẹ máa gbọ́ mi, agbénú omi dífá ejò kú làgbàlagbà wọ́sà ìwọ̀n olókun òní gbókun tolókun èkùjẹ́gbò òní gbókun tọ̀sẹ̀yìn. Ẹni ọba ní ọmọ sàmọ́dún irú wọn ni òní gbélé ayé mọ́. Ìwọ ọmọ ọbẹ̀ ìran ọ̀bẹ ní bẹ su. Àní máa gbọ́ mi, ó mọ̀ wà láyé, ó mọ̀ wà láàyè ni. Alájà Bọ̀bọ́lá ìmùlẹ̀ rẹ lónìí mọ́ kí ọ wípé àṣèyí sàmọ́dún o, àsàmọ́dọ́sẹ̀ míì.